Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní, ọjọ́ Ajé, ọjọ́ 10 oṣù kejìlá ọdún 2025. Àkòrí: Ìfẹ́ tí ó gba ènìyàn padà. Ìwé orin 156. Gbọ́ bí Olúwa ti ń pè lóhùn jẹ́jẹ́. Ẹ̀kọ́ àkọ́sórí. Ó sì dìde, ó sì tọ̀ bàbá rẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí ó sì wà ní òkèèrè, bàbá rẹ̀ rí i, àánú ṣe é, ó sì súré, ó rọ̀ mọ́ ọn lé ọrùn, ó sì fi ẹnu kò ó ní ẹnu. Ìwé Lúùkù orí 15 ẹsẹ̀ 20. Bíbélì kíkà. Ìwé ìhìnrere Lúùkù orí 15 ẹsẹ̀ 11 dé ẹsẹ̀ 20. Ó sì wí pé ọkùnrin kan ní ọmọkùnrin méjì. Èyí àbúrò nínú wọn wí fún bàbá rẹ̀ pé, "Bàbá, fún mi ní ìní rẹ tí ó kàn mí." Ó sì pín ohun ìní rẹ̀ fún wọn. Kò sì tó ijọ́ mélòó kan lẹ́yìn náà, èyí àbúrò kó ohun gbogbo tí ó ti ní jọ, ó sì mú ọ̀nà àjò rẹ̀ pọ̀n lọ sí ilẹ̀ òkèèrè. Níbẹ̀ li ó sì gbé fi ìwà wọ̀bìà ná ohun ìní rẹ̀ ní ìnákúnàá. Nígbà tí ó sì bà gbogbo rẹ̀ jẹ́ tán, ìyàn ńlá wá mú ní ilẹ̀ náà, ó sì bẹ̀rẹ̀ sí di aláìní. Ó sì lọ, ó darapọ̀ mọ́ ọlọ̀tọ̀ kan ní ilẹ̀ náà, òun sì rán an lọ sí oko rẹ̀ láti tọ́jú ẹlẹ́dẹ̀. Ayọ̀ ni ìbá fi jẹ oúnjẹ tí àwọn ẹlẹ́dẹ̀ ń jẹ ní àjẹyó, ẹnikẹ́ni kò sì fi fún un. Ṣùgbọ́n nígbà tí ojú rẹ̀ wálẹ̀, ó ní, "Àwọn alágbàṣe bàbá mi mélòó mélòó li ó ní oúnjẹ àjẹyó àti àjẹtì, èmi sì ń kú fún ebi níhìn-ín. Èmi ó dìde, èmi ó sì tọ̀ bàbá mi lọ, èmi ó sì wí fún un pé, Bàbá, èmi ti dẹ́ṣẹ̀ sí Ọlọ́run àti níwájú rẹ, èmi kò sì yẹ lé ẹni tí ìbá máa pè ní ọmọ rẹ. Fi mí ṣe ọ̀kan nínú àwọn alágbàṣe rẹ." Ó sì dìde, ó sì tọ̀ bàbá rẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí ó sì wà lé òkèèrè, bàbá rẹ̀ rí i, àánú ṣe é, ó sì súré, ó rọ̀ mọ́ ní ọrùn, ó sì fi ẹnu kò ó lé ẹnu. Ẹ̀kọ́. Ìtàn ọmọ onínàkúnà ṣàfihàn ìfẹ́ àti àánú tí Ọlọ́run ní fún ẹni tí ó sá kúrò níwájú rẹ̀. Ọ̀dọ́mọkùnrin náà béèrè fún ogún rẹ̀, ó sì fi ìtọ́sọ́nà bàbá rẹ̀ sílẹ̀, ó sì lọ sí orílẹ̀-èdè tí ó jìnnà. Ó ná ogún ìní rẹ̀ bí ó ti wù ú láì ro ohun tí ó lè ṣẹlẹ̀. Ipò tí ó wà fi hàn bí ìgbésí ayé ènìyàn ṣe lè ṣubú tí a bá fi ibi ààbò bàbá wa ọ̀run sílẹ̀. Ẹ̀ṣẹ̀ máa ń ṣe ìlérí òmìnira, ṣùgbọ́n ó kàn mú òfò àti ìbànújẹ́ wá. Nígbà tí gbogbo ohun tí ó ní parí tán, tí ìyàn dé bá ilẹ̀ náà, tí kò sí ohunkóhun lọ́wọ́ rẹ̀ mọ́, ó gba iṣẹ́ alágbàṣe láti máa bọ́ ẹlẹ́dẹ̀, ó sì jẹ oúnjẹ àwọn ẹlẹ́dẹ̀ pẹ̀lú. Èyí fi hàn wá ìpele ìṣubú rẹ̀. Ṣùgbọ́n nínú ipò ìṣubú rẹ̀, ọkàn rẹ̀ jí, ó rántí òdodo àti ìfẹ́ bàbá rẹ̀. Ìrántí náà mú ìrètí sí ọkàn rẹ̀, ó sì fà á sí ìrònúpìwàdà. Ẹ̀dá ènìyàn yípadà ní tòótọ́ nígbà tí a bá mọ̀ pé ó nílò Ọlọ́run, tí ó sì yí padà kúrò ní ọ̀nà tí ń ṣokùnfà ìparun. Ó gbé ìgbésẹ̀ tí ọkàn rẹ̀ wí, ó sì padà sí ọ̀dọ̀ bàbá tí ó kọ̀ ọ́. Ọlọ́run máa ń bọ̀wọ̀ fún gbogbo ẹni tí ó yan ìrònúpìwàdà. Gbogbo ìgbésẹ̀ tí a bá gbé sí Ọlọ́run ní àníyàn ọkàn ni Ọlọ́run máa ń pàdé pẹ̀lú àánú, ìdáríjì àti ìmúpadàbọ̀sípò. Ẹ̀kọ́ àmúrelé. Ọlọ́run kì í kọ ènìyàn tí ó bá yí padà. Ó gba gbogbo ẹni tí ó bá ronúpìwàdà padà sí ìfẹ́ rẹ̀. Àdúrà. Bàbá, mo dúpẹ́ fún àánú rẹ tí o fi wá mi rí. Fún mi ní ọkàn tí yóò padà sí ọ̀dọ̀ rẹ ní kíkún. Mú gbogbo ìgbésí ayé mi tí ó ti sá kúrò ní ìfẹ́ rẹ wá sípò padà. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.